Sáré odò àwọn ẹlẹ́yẹ òtúrá lọ́tún ọ̀sá lòsì ikú ní bẹ́yẹlé pòfo dàrẹ́ àjàlóló awo òde òró oníṣẹ̀ṣe awo òde Bùkọ́lá ewé àjẹ́ ọ̀bàlẹ̀ níṣẹ́wé àtẹ̀ká fáwọn yàmí òṣòròmọ̀ǹgà olúbíkintẹ́ní bìwàjẹ́ ló ṣe bẹ́ẹ̀ jẹ́ sílẹ̀ ó ní kẹ́ ẹ wá jẹran òróró rárá wọ́n gbọ́ wọ́n kọ́ bọnú ọbẹ̀ agbada wọ́n mẹ́ran ọ̀pọ̀lọ́ jáde wọ́n ní ha ẹran ọ̀pọ̀lọ́ wọ́n sọ ọ́ lẹ́pì wọ́n lè wọ̀ àjẹ́ ọ̀gbọ́dọ̀ jẹran ọ̀pọ̀lọ́ èèwọ̀ ni wọ́n tún kọ́ bọnú ọbẹ̀ agbada wọ́n mẹ́ran asín jáde wọ́n tún ní ha ẹran asín wọ́n tún sọ ọ́ lẹ́pì wọ́n lè wọ̀ àjẹ́ kan ọ̀gbọ́dọ̀ jẹran asín èèwọ̀ ni wọ́n tún kọ́ bọnú ọbẹ̀ agbada wọ́n tún mú ẹran ọ̀gà jáde wọ́n ní ha ẹran ọ̀gà wọ́n tún sọ ọ́ lẹ́pì wọ́n lè wọ̀ níta bá ti pè léèwọ̀ èèwọ̀ ni babaláku bàbá ẹnìkan ò gbọ́dọ̀ fọ̀gà bọ́rí o béèyàn bá dán wò olúwa rẹ̀ kíkà àbámọ̀ bọ́nu. Ha!
Ìbọn wọ́n gbà, ìbọn wọ́n gbà bẹ́ẹ̀, ìbọn wọ́n gbà, ìbọn ìyàwó yà mí, ìbọn bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Ẹ sọ ẹ mọ́ bọ̀, ẹ mọ́ bọ̀.
Ẹ̀gbọ́n mi o, ìrí kankan, ìríyà kankan, ẹ̀gbọ́n mi o.
Náà yín ni ibi ni. Ìwọ ẹ̀gbọ́n rẹ dànù rẹ̀, wọ́n ní ìwọ ẹ̀gbọ́n rẹ dànù rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ó ṣe yá.
Ọmọ kú aró ó bá erin jà, ọmọ kú aró dá erin.
Gbogbo.
Bàbá mi, ọ̀rọ̀ yín ò yé mi.
Oyinlọ́lá ọmọ mi, èwo ni òye o? Ṣé wo ò mọ̀ wípé bọ́mọdé ò bá débi ẹ̀rù, ẹ̀rù ò ní bà á, àmọ́ ọjọ́ ọmọdé bá débi ẹ̀rù ó di dandan kẹ́rù ó bà á.
Lówelówe lọ̀rọ̀ yín. A ní ẹ sọ díẹ̀ fún mi tí wọ́n fi sá mi ládàá tádàá òun ò fi ràn mí. Kí ni ń bẹ ń bẹ?
Àdá ò lè ràn ọmọ mi, àdá kì í ran ọmọkùnrin. Ṣé wo ò mọ̀ wípé àtẹni tí ó tẹkùn, àtẹni tí ó rẹkùn, òkèèrè báyìí làwọn méjèèjì ó ti mọ yọwọ́ rẹ̀.
Bàbá mi, ọ̀rọ̀ yín ò yé mi.
Ó dáa, àdá ò lè ràn ọmọ mi, àfi tẹ́ ẹ̀ bá kí ń ṣọmọ kó aró mọ́. Àwa lọmọ ajíkore, arìnkore, ọmọ mi, ìtàn tó gùn ni o.
Bàbá Bàbá Kwaro, ẹ gbà wá.
Ẹ ṣàánú wa o.
Bàbá Kwaro, ẹ
Kí ló dé? Ta ni?
Ẹ ṣàánú wa o.
ṣàánú wa o.
Ta ni mò ń wò yìí?
Ilé ìlàwí o.
Àgbékẹ́?
Bàbá, ẹ ṣàánú wa o.
Àgbékẹ́? Kí ló ṣàyà mi? Kí ló ṣe? Ibo lẹ́ ń lọ, ibo lẹ́ ti ń bọ̀?
Etí odò láwa, à ń retí ọkọ̀ ni.
Mò ń gbọ́. Ẹ
Ṣàdédé látẹ́gùn ńlá yìí bẹ̀rẹ̀. Bíjì yìí ṣe dénú, àfi wíì.
ọkọ̀ ló da aya mi nù sódò.
Bẹ́ẹ̀ni o bàbá, bẹ́ẹ̀ni gbogbo.
Ó dágbére ìdọ̀gọ́. Mo pé kó lọ́ọ́ wọkọ̀ dọ̀gọ́. Ó pọ́kọ̀ ojú omi lòun ó wọ̀. Ṣé ọkọ̀ ojú omi ọ̀hún ni ìjì gbé tó lọ́jà yìí?
Bẹ́ẹ̀ ṣe nínú bàbá.
Bẹ́ẹ̀ni bàbá, gbogbo ọkọ̀ ojú omi báyìí gbogbo wọn ló àfi wì ní o.
Ah! Àgbékẹ́, ọmọ alára, wojú mi wo. Àgbékẹ́ ò dá mi lóhùn. Kí ló wí? Mo pe ń tẹ́ mọ́ra. Ṣé ẹ rò páyà mi kú ni? Rárá o. Àgbékẹ́ òkú ó sùn ní. Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́. Ẹ ṣeun, ẹ mọ́ wa lọlé.
Ká máa lọlé.
Àgbẹ̀ mọ́ lọ. Mo pé òfófó ògbẹ́gbà. Ẹnu ọpẹ́ ló mọ. Ẹ mọ́ lọ! Ẹ mọ́ lọ! Àgbékẹ́ ò ṣe wá kú. Èèwọ̀ òrìṣà. Àà. Àgbékẹ́ ò gbọ́dọ̀ kú. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ ṣàìsàn. Akú oró! Akú aró! Bó o bá sùn kó o tají.
Bó o bá ń bẹ lóde kó o dẹ̀yìn bọ̀. Ọmọ ọwọ́ ò gbọ́dọ̀ kú lójú ọwọ́. Aya mi ò gbọ́dọ̀ kú. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ ṣàìsàn. Òòṣà ńlá tí ń bọ́ lọ́gbọ̀n lẹ́rù. Ẹbọra tí ń gbẹ́nu omi tútù yóò yàn ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀. Ẹ̀yin là sórí ọlọ́ọ̀lá tí mú jẹ. Onílé apá ọ̀tún mọ́ríbà ó. Onílé apá òsì ẹ jẹ́ kí bàbá ṣiṣẹ́. Ẹ jọ wìwì wọ̀ bí ẹgbẹ́ tẹ̀mí wí. Ẹ wá bá mi gbé Àgbékẹ́ dìde. Bẹ́wúrẹ́ bá bímọ lóòjọ́ dìde. Òòṣà náà báàgùn tó bí tiyẹ̀ lóòjọ́ dìde. Ẹ dẹ́kun ẹ bá mi gbé Àgbékẹ́ dìde. Gẹ́gẹ́ lòwú aláǹtakùn fúyẹ́. Ẹrùgẹ̀lẹ̀ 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 kó dìde. Àgbékẹ́, Àgbékẹ́ ò dìde. Àgbékẹ́, Àgbékẹ́, ọmọ alára, ọmọ ajérò, ọmọ ọ̀ràngún léèlà, ọmọ ògúngi fọwọ́múgi, òfò ọmọ fọkọ tòun tìyámọ̀ kó lábẹ́ túlítúlí. Ẹ̀wọ̀n dáràn mọ́rọ̀ṣẹ́, ẹ̀wọ̀n dáràn mọ́rọ̀ṣẹ́. Àdífáfún Ṣòǹgìrò tó náà ti dáràn ọdún yìí, ẹ jẹ́ kó wọ́n mú ṣẹ́. Ẹ̀yin ìyá mi sọ̀rọ̀ gbọ̀gìjà, àtọ̀ríjàpá, á ti díjẹ̀dọ̀, olókìkí òwò ọ̀gàrà tá ọ̀bẹ lẹ́gbẹ̀jì àwọn olùyà. Ẹ bá mi gbé dìde, Àgbékẹ́ dìde, Àgbékẹ́, Àgbékẹ́ dìde.
Látìgbà tí wọ́n ti gbé òkú ìyá yín dé, tí mo sì gbé wọnú òòṣà Kúaró, ìgbàgbọ́ mi ni pé yóò jí nínú ilé òòṣà wọn. Mo pè ìyá yín títí ìyá yín ò dìde. Àtìgbà ọ̀hún ni ìrẹ̀wẹ̀sì ti bá mi lórí ọ̀rọ̀ Àkúaró. Ìgbà ọ̀hún ni wọn ò ti débẹ̀ mọ́, ni wọn ò ti bọ́ mọ́. Bó bá ṣe pé ẹ mọ̀ mí ní kékeré ni, ojoojúmọ́ ni mo fi ń fún Àkúaró lóúnjẹ jẹ.
Àmọ́ síbẹ̀síbẹ̀, kí láǹfààní òòṣà tá a sìn tá a fi hàn mọ́? Bàbá mi, orú òòṣà náà mo ń parun ni. Ká tiẹ̀ lóbìnrin lèmi, ṣé bọ́kùnrin lẹ̀gbọ́n mi?
Ẹ̀gbọ́n rẹ wò, Rótìmí, tí ń mẹ́mú kiri ìgboro, tí ń fojoojúmọ́ ń jà bí jàǹdùkú, òun ni wọ́n gbàgbà.
Ẹ rí. Bàbá mi, síbẹ̀síbẹ̀, a kì í lé ọmọ burúkú fẹ́ kùn padà.
Ẹ ṣe bóun la àti ìkó fánlẹ̀ ní fáńṣẹ́ yìí, àbó nǹkan ní gbẹ́mu yọ́nà kiri. Ṣẹ́gbọ́n rẹ̀ tá a fún lágbára tá a fagbára wọn rè. Orí àbó rí.
Kíni? Ní kíni? Wọ́n sì sọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀ kan bá bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ bójú wẹ̀yìn pé àbúrò mi tajọ́ ń lọ, bóyá àdáràn ni o, bóyá ó pa ni, bóyá ó kú ni, ẹ̀ wẹ̀yìn.
Wo bí nǹkan kan ò lè ṣe ọ́ nígbà tó kì í sọmọ àlè, ọmọ akọ́rọ́ ni ọ́, nǹkan kan ò lè ṣe ọ́, mímí kan ò lè mì ọ́. Bá mi, mò ń bọ̀, ìgboro ń gbóná lọ́wọ́, ìlú yóò dàrú. Bá mi, ẹ gbúrọ̀ mi, kí èèyàn búyà mi nbìkan, ń parun bẹ̀ ni.
Kí sì mo ní
Mo wí fún ọ, mo kó èèyàn kan bá tú yẹ mi, bí èèyàn kan bá tú ẹran tó bá tú nǹkan lára ìyá mi pẹ́rẹ́, ìrìn wò wò. Pàṣọ.
Ta ni ọ̀wà bá yín?
Báwo mọ̀?
Ẹ mọ rọra.
Dúró bẹ́ẹ̀. Ò gbọ́dọ̀ yíra. Èèwọ̀. Wọ́n ń pè ọ́ lónìí fún radarada, o ò sì gbìyànjú kó o pa fún rẹ mọ́.
Bá mi, ẹ wò, ẹ jẹ́ tó yé wọn pé ọmọ akọ́rọ̀ kan ò gbúdọ̀ gbọ́fà lẹ́yìn, èyí tó gbọ́fà lẹ́yìn òjò ló ṣe. Ọmọ akọ́rọ̀ ni mí, èèyàn sílẹ̀ ìbúrú kó búyà mi kó wá pé mo wò ó ràn. Bá mi, èso ṣẹlẹ̀ nílùú yìí, ẹ jẹ́ lọ́mọdé.
Dúró bẹ́ẹ̀. Ẹ̀mú mú kó bá mi mú ọ lẹ́sẹ̀, àbàfọ̀ kó dì ọ́. O ò gbọ́dọ̀ yíra. Bó o bá gbé ẹsẹ̀ kan níbẹ̀ wọn, ilẹ̀ ó ga jù ọ lọ.
Bá mi, ẹ jẹ́ bùrẹ́.
Fágbènrò, ṣàlàyé ohun tí Ifá bá wí fún ọ fún wa.
Wọ́n ní orí tí ó bá dádé, Inú agogo dẹni ti wá.
Bẹ́ẹ̀ni.
Ọrùn tí ó bá lo èjìgbà lẹ̀kẹ̀, inú agogo dẹ lòun náà ti wá. Bèbèdí tí ó bá lo mọ́sáàjì, aṣọ ọba tí kúnná yanranyanran, inú agogo ìkànnà lòun náà ti wá. Ẹ ṣe rí àwọn ọmọ oyè mẹ́rẹ̀ẹ̀rin yìí, odù gbogbo wọn ló kún tó kún dáadáa. Kò sí kankan nínú wọn tí ó jọba ìlú yìí tí ìlú ò ní túbà tí ò ní túṣẹ. Ẹ wò, eku òkè bí eku o, ẹyẹ òkè bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Kódà àgọ́ kọ̀ wá làbòsùn wọn ò fi pa ọmọ la, ìrọ̀rùn ní ọba dé. Ṣùgbọ́n kan wá wà ń bẹ́ẹ̀ o.
Ẹ ibi tí mo lọ gangan nù. Ẹ Fagbèrò, ṣùgbọ́n wo ló wà ń bẹ̀? Ìwọ náà ló ní ká ní sùúrù. Tá a bá sì ní ká wò ó ti tójọ́ mẹ́ta. Ilẹ̀ ti ta sí. Ìwọ náà ló ní fa sọ pé ká má fi wàdùwàdù rédà lórí kan kí abẹ́ má bàa gé lọ́wọ́ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ìjọ làwọn fẹ́ ṣe léèdá, èwo tó ní ṣùgbọ́n tó wà ń bẹ̀.
Ọ̀dà ẹ ṣeun. Sùúrù tó lọ́jọ́ ni àtònímọ́ni kò tátà náà má nà. Ẹ wò mí bí wọ́n ṣe wà yìí, Ifá ní lẹ́yìn ìjọ méje ńlá tó yan ọmọ oyè inú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ṣùgbọ́n tó tún wà ń bẹ̀ lélẹ́yìí, àǹfààní wà fún wọn. Èyíkéyìí nínú wọn tó bá fẹ́ gbáradì, àǹfààní wà fún wọn láti lọ gbáradì. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin ọmọ oyè yóò yẹ yín o, ẹ ní ṣubú dànù. Ṣe é pé n tá à ń ṣe yìí, ojú yín náà la fi ń ṣe, kò sábòsí ń bẹ̀. Ojú yín la fi ń da, ojú yín la fi ń ru. Ẹ wá ní sùúrù bíntín, àbí tí ẹ ń tá àwí òye yín, ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ olóyè òsì òye yín pé ìkankan nínú àwọn olóyè àgbàbọ̀dè la ṣe ní kẹ́ ẹ jókòó bí pé ojú àwo làwọn fi ṣe kíni.
Ló fi ń gbọ́ bẹ́ẹ̀.
Ẹ wá dákun o, ẹ má jà pé fálékè o, ẹ má jà pọ̀ pẹ̀lú lé, ẹ má jà wọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ẹ jẹ́ àtẹ̀ lọ́rọ̀ fáwọ̀, ẹ dákun, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò burú bàbá, ẹ kú àtúnṣe ìlú. Èmi náà.
Ẹ ṣeun bàbá, ẹ kú ọ̀rọ̀ lù. Wọ́n tún ní àánú sùúrù ọjọ́ méje, bẹ́ẹ̀ mi sì mọ̀ pé dúdú lọ sòóso ọjọ́ méje pé tán.
Ẹ̀dá ẹ ṣeun o.
Ẹ pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ wo ẹ̀yin olóyè, ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké, bẹ́ẹ̀ sì lomi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Ẹ jẹ́ káwa náà mọ relé.
Ẹ káwa tó lọ, awo gbéra Fagbèrò ọmọ Fábí ọjọ́ bàbá rẹ̀ tí mo bí mi.
Oyè táwa ń jẹ́ nínú ilé wa nù.
Ilé ọkọ mi, ẹ kú àtàárọ̀. Ǹlẹ́ bóò lọ́hùn rí ìkẹ́.
Ìyá mi.
Bá ń gbóúnjẹ rẹ̀ wá.
Ó dáa náà.
Bóò lọ́hùn.
Wọ́n tún ní ká ṣe sùúrù ọjọ́ méje kí Ifá tó yanba. Ìyá mi, ẹ̀rù ń bà mí o. Ṣé wọ́n sì jọba yìí?
Lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi, lágbára lọ́wọ́ Elédùà, ó jẹ́ ó di dandan kó jẹ́. Ìjẹkújẹ kan ò gbọ́dọ̀ hun nàmùnàmù, kò sì ní í hun ọ́. Àjẹgbónigun jẹbọ, àjẹgbẹ́mí làkàlà jókòó ẹ̀bọ ọ̀nà, ìwọ lọ́ọ́ jọba.
Tó, mo ti gbọ́ yín.
Bẹ́ẹ̀ nítorí pé mi mo bí ọ.
Mo ti gbọ́ yín. Bẹ́ẹ̀ kó ṣe ń sọ fún mi náà nù tẹ́lẹ̀. Tó.
Ìwọ ni kò nígbàgbọ́ ní ọ̀rọ̀ tí n bá sọ fún ọ bí ó ti rí nù.
Ẹ kú jókòó.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Oúnjẹ yín rèé. Ẹ jẹun. Ẹ wò bí ẹ lọ fọkàn yín balẹ̀. Èmi mọ̀ pé láṣẹ Elédùà, láṣẹ àwọn tó tẹ̀lú ìdó, ẹ̀yin lẹ jọba àlùwà yìí.
Àṣẹ.
Ṣẹ̀gbọ́, ẹ mọ́ bẹ̀rù.
Ṣàṣẹ ìwúre fún ọ.
Àṣẹ o.
Àṣẹ ti gùn báwọn. Ọ̀yá omi.
Mo bọ̀ ìyá mi, omi.
Ọ̀yá.
Ẹ̀rí ìfẹ́ ayé mi rè o.
Kí ló dé bọ́jọ́ méje ni ó dé tán? Ọkàn rẹ balẹ̀.
Àfẹ́sọ́nà mi láti gbèrí òkun tó fi dé gbèrí ọ̀sà.
Ẹ̀yin àfi k'Elédùà gbà wá nílùú yìí o.
Àṣẹ o, àmọ́ kí ni tó rò tó wá fi sọ báwọn?
Ẹ̀yin wọ́n ní Fátún ní adú ọjọ́ méje tán fi yan ọmọ ọba sípò.
Yóò le o.
Ẹ̀yin sọ ti wá rí wípé àìlásọ Ọlọ́run pàkà yóò tàpérò fún gbogbo ọmọ eriwo. Ẹ̀yin àmọ́ tó dùn mí jù pé odù gbogbo wọn ló kún, ṣe bá sì mí èèyàn kan wọ́n sì fi jọba.
Ìwọ ló rò báwọn n tí mú babaláwo tí ń dífá ọ̀run òun ló yé o. Ìgbà mélòó lọ́jọ́ méje ọ̀hún gan èyí pé.
Bẹ́ẹ̀ ni ó jàre. Ẹ̀yìn báwo ni ò bá ti dùn mọ́ mi tó? Adékànmí jọba, ẹni jẹ́ pé kò tí ì jọba gan, ń ṣe fọmọ kékeré, ń ṣe fàgbàlagbà. Bírú rẹ̀ bá jọba, ìlú ó tùbà, ìlú ó tùsẹ́ ni.
Ó sì rí eléyìí sọ, kò sí ní tá a fẹ́ náà ju kí ìlú wa tú.
Kéré ayé, mo rí ìtànná ìfẹ́, mo rí ìtànná tó tutù, tó tutù tó dára. Ní gbogbo ìgbà, ìgbà tí mo bá rí.
Lóòótọ́ ló ń ṣe fọ́mọdé, ló ń ṣe fágbà. Àmọ́ o, bá Adéròjú bá ilé ìjọba, ìlú arójú yáráyè.
Ọ̀rẹ́ mi, ṣé nítorí Adéròjú kọnu ìfẹ́ sí ọ ló fi ń wúre kó lè bá a dólórí láàfin ọba?
Àṣàkẹ́, bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé bẹ́ẹ̀ náà ni ìwà Adéròjú ò dáa ni láti jọba?
Rárá o, mọ́kọ̀rọ̀ sí lẹ́nu o, ìwí báwọn. Àmọ́ ọ̀rọ̀ rẹ kúkú yé mi. Mo mọ̀ pé ò ń jà fúnra rẹ ni. Gbogbo wa la mọ̀ pé Adékànmí ó dá léèyàn. Àmọ́ Bádéròjú bá ilé ìjọba, bó bá ṣe ń kọ́ sókè lọ́dọ̀ rẹ̀ yóò mọ kọ́ sísàlẹ̀ lọ́dọ̀ tèmi náà.
Ó ṣe jàre ọ̀rẹ́ mi, ó ṣe ń sọ̀rọ̀ ni.
Olórí lọ́la.
Ìgbà tí mo bá rí lẹ́mí mi ń sọ wípé ohun tó sunwọ̀n ó ti ṣẹlẹ̀ sí mi, ohun tó dára tó ṣẹlẹ̀ sí mi.
Oyinlọlá.
Adékànmí, mo sì retí rẹ títí lánàá kí n lè gbọ́ èsì tó bá bọ̀ láàfin.
Bóò ni?
N sì wá rí ọ.
Má bínú sí mi Oyin. Nígbà tóun ò dá ló jẹ́ ń gbalé lọ. Wọ́n tún ní ká ṣe sùúrù ọjọ́ 7 ni.
Sùúrù. Sùúrù ò ń gbè nígbà tó jẹ́wọ́ náà ló padà jọba.
Oyinlọlá, kò tí ì sáré dájú wípé mi ní í jọba ló wà. Kódà bí mo ṣe wà, ẹ̀rù ń bà mí kí n mọ́ padà wá fọwọ́ bolẹ̀.
Ṣé o lè tó bá òun ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o. Kódà mo ti mọ́kàn kúrò ń bẹ̀ o.
Padà! Mọ́kàn kúrò ń bo. Adékànmí, kí ọ̀tá pégbà káwọn tẹjọ́ ń du oyè kan pẹ́pẹ́rún, ìwọ Adékànmí ló borí wọn. Orúkọ rẹ̀ ó rò ọ́, adé yìí ó kàn, ó sì padà jọba, lọ́fọ̀kàn rẹ̀ balẹ̀.
Mo ti gbọ́ o, bọ́ ọ bá kọ̀ tó gbọ́ tèmi. Àní wọ́n ní kí oníkálukú lọ síbi tó bá mọ̀ láti lọ ṣègbìyànjú. Dákun, níbo lèmi Adékànmí mọ̀ tí ń torí bọ̀? Wá ní má mọ́kàn kúrò ń bẹ̀. Èmi sì mọ̀ pé ọkàn ń gbìyànjú àti pẹ̀tù sí mi lọ́kàn ni.
Mo ti mọ ohun tí ń ṣe ọ́. Òjò ní ń ṣe ọ́, kò sì máa wò. Òjò tó bá sojo kò lè rójò gbìn ká débi tí ó rówó ká lọ́dún. Mo fẹ́ kó o sọkún Akin nítorí akínkanjú ní ń jo lórí.
Mo ti gbọ́ o, ìyá Òjó àti ìyá Akin.
Lọ fọkàn rẹ balẹ̀.
Àmọ́ torí bá fi bá mi ṣe tí mo dórí ipò àwọn bàbá mi, n ò ní gbàgbé àwọn tó tì mí lẹ́yìn.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, ṣé mo parọ́ fún ọ rí ni?
Adékànmí, bí n bá lè ràn ọ́ lọ́wọ́ tí mo sa gbogbo ipá mi tó gun orí àpèrè bàbá rẹ̀ tó dọba àlùwà yìí, ipò wo gan-an ni wọ́n wà níwájú rẹ̀?
Oyinlọlá, tí n bá fi lè dórí ipò àwọn bàbá mi tí mo sì jẹ ọba ìlú Gbáremú yìí, mo fi ń dá ọ lójú pé a jọ ṣe ìwúyè ọba ni, tó sì wà lẹ́gbẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí olórí ọba.
Só dá ọ lójú?
Awò, má tún káwọ́ àkàsẹ́yìn mọ́. Ọ́ di olórí lọ́ọ̀dẹ ọba nù. Níwọ̀n ìgbà tó bá ti fi dá mi lójú pé ọba ń wá ọ̀nà tí wọ́n ó gbé gbà láti fi di ọba ìlú wa, ó di dandan kémi náà mú ìlérí mi ṣẹ.
Adékànmí, mo wá fi ń dá ọ lójú wípé n ó sapá mi, ó di ọba àlùwà yìí.
Ṣé lóòótọ́?
Ohun tó dára tó ṣẹlẹ̀ sí mi, ṣé bí ìwọ ni àfẹ́sọ́nà mi, ṣé bí ìwọ ni oríwo bí ire, orí ò gbé wa dé, kẹsẹ̀ owó bí ayọ̀ gbé wa rè láyé o, ká dẹni àyẹ́sí, ká tún dẹni àpọ́nlé, ṣé bí bọ́rọ̀ bá dayọ̀, ṣé bí tèmi tìrẹ ni. Ẹ̀rí ìfẹ́ ayé mi rè o, adùn ayé mi o, àfẹ́sọ́nà mi.
Àti wípé kí ló fún ọ nídánilójú pé òun ni ó jọba ìlú wa?
Bàbá mi, ó dá ń lójú tàdá.
Ó dáa, jókòó. Mo gbọ́ tiẹ̀. Àmọ́ gbogbo nǹkan ló yí padà. Báyìí ni wọ́n ti ṣe tèmi ò yí padà. Bó bá dá ọ lójú. Àti wípé kí ló kàn làbánú apá ẹdun òòṣà akó aró lóòṣà tá à ń bọ nídìílé wa. Akó aró, ọmọ ajíkore, arìnkore. Òòṣà tí gbogbo ayé mọ̀ wá sínú wọn wá nídìílé ọba. Fi wọ́n lẹ̀ kí wọ́n mọ̀ du ọba. Àti pàápàá nílẹ̀ wa yìí, nígbà téèyàn ò bá jọba, èèyàn púpọ̀ ní mọ̀ ń dù ú, ẹnìkan ní sì ń já mọ́ lọ́wọ́, Ifá ní sì ń yàn fún wa. Ló bá tán.
Bàbá mi, mo gbọ́ yín yé. Ẹ amúkẹ́sì mọ́ wo ń gán ṣetán àti fẹ̀mí ìmoore hàn fẹ́nikẹ́ni tó bá lè ràn lọ́wọ́ láti dépò ọba. Ẹ bàbá mi, ẹ jẹ́ á ṣàánú rẹ̀.
Oyin, ẹ wò mí wò, jó lọ́ọ́ fẹ̀mí ìmoore wọn fáwọn tó bá ṣe lóore. Èmi ò nóore kan tí wọn ò ṣe, oore rẹ̀ ò sí lọ́wọ́ mi bí tí wọn ò kéré mọ́. Jẹ́ ó mọ̀ lọ.
Bàbá mi, dákun, ẹ jẹ́ á ṣàánú rẹ̀.
Ọmọ. Kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀? Oyin, ṣé ìfẹ́ náà ló fẹ́ rúbọ ọ lójú dé báyìí? Àbí ti kíni? Wò mí wò, gbogbo nǹkan pátá ló yí padà. Bí wọn ò ṣe ṣe tèmi kò lè yí padà láéláé.
Ìbà ooo ìbà ìbà Olúwẹ̀rí màgbójò Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayùn àwẹ̀dẹ kọ́kọ́ tó wẹ̀rí ọmọ orí rẹ̀ dorí ọba lónìí o, orí rẹ̀ dorí adé, orí rẹ̀ dorí ọba.
Bàbá, bàbá, ń dùn mí.
Káì gbẹ́nu sọ̀hún, àìwí àìrò, ṣé wo mọ̀ pé títa ríro báyìí là kọlà ni? Tó bá jiná tó tó nílà níjà wọ́n wí nǹkan kan, àṣẹ ni o mọ̀ ṣe kó o lè bá a dórí ipò bàbá rẹ mọ̀ ṣàṣẹ ni o. Omi rúkúṣú dọ́nà méjì, ọ̀nà rúkúṣú dómi méjì, ìpàdé omi àtọ̀nà pínra wọn sí mẹ́rin mẹ́rin. Adíáfò yígí igi tí ṣọta wọn nínú omi, ìwọ́dọ̀ igi igi ò bá wọn kúkú ọ̀wọ̀wọ́. Ó ti jọba ìlú yín o, ẹnu rẹ dẹnu àṣẹ, ọrùn rẹ dọrùn lẹ̀kẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o. Ní báyìí, èyí tí mo ṣe lónìí ò gbọdọ̀ wún mí. Ya pàdé mọ́. Wá gbọ́ o, ìkìlọ̀ rẹ o. Ohun tí mo fi hàn ọ́ lẹ́nu yìí ò gbọdọ̀ jábọ́. Ò gbọdọ̀ sọ̀rọ̀. Ó wọ ọmọ nìṣó lọ́dọ̀ mi. Ò gbọdọ̀ bẹ́nikẹ́ni sọ̀rọ̀. Ò sì gbọdọ̀ wẹ̀yìn. Ọ̀yá nìṣó. Nìṣó. Ẹ ṣé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀. Olóyè ayùn àwẹ̀ dandan kó tó wẹ̀rí ọmọ. Ẹjọ́ ojú mi ṣe o. Èyí tí mo ṣe lẹ́ni ò gbọdọ̀ wún mí o. Wọ́n ní kétékété àwo tèmi kọ́, kàtàkàtà àwo tèmi kọ́, kétékàtà tí mo bá ṣe lè tán ni kíbi ó máa lọ bí rẹ́rẹ́. Ojú àwọn ò ní burú títí kó wu kó kun ọ̀nà ọ̀gbàlẹ̀ ò yá kú gìrì wọ̀. Ẹ ṣeun o, ẹ ṣeun, Olúwẹ̀rí màgbójò.
Bí eré bí eré, ṣé bí wọ́n ṣe gba adé mọ́ Adékànmí lọ́wọ́ rèé?
Àwùrọ̀ ọ̀rọ̀ wo nu wo lọ fọkàn rẹ balẹ̀. Adékànmí ni ó jọba, òun ni ó gorí àpèrè bàbá rẹ̀, èmi sì ni wọn ò dòdò rí láàfin.
Ah, láṣẹ Èdùwà.
Bí ó ṣe jẹ́ nù.
Ó mọ̀ ṣe o. Ọmọ gàn wọn ni ó mọ̀ kú. Ta ni ò ti mọ̀ wípé àgàn náà ni ó padà pọ̀ mọ́? Èmi Àlàmú oníkòkó. Mo ní kí wo Oyinlọlá ó fẹ́ mi, ọlọ́ọ̀fẹ́ mi. Ó ní Adékànmí lọ́fẹ̀ẹ́. Adékànmí tó jẹ́ wípé ilé sanmi lásán ni ó jẹ, kò lè róye ilé bàbá rẹ̀ jẹ.
Ẹ ǹlẹ́ o, òpònú ayírádà fọ́kùngbé mu. Dákun, ṣé tipátipá ni wọ́n fi ń fẹ́ aya nílé àwọn baba ńlá kú bàbá rẹ̀ ni? Àbí Fẹ́mi ìfọ́ ṣe wá dohun tá à ń dènà dé ni?
Ẹ wò ó, kò sí ní tó sọ tí ò bá ń lára mu, ṣùgbọ́n n ó sọ pé mo sọ tèmi. Ẹ dákun Ọmọládùn, ṣé ìwé ìbọ̀rẹ̀ rẹ sọ̀rọ̀ ni?
Jọ má bínú o, bá sọ̀rọ̀ pé kó wá ṣẹrú lọ́dọ̀ bàbá ńlá kú bàbá rẹ̀. Wá gbọ́ ọ̀sẹ̀ mọ́tàn, láìpẹ́ láì jìnnà òun bọ̀ láàfin láti wá dọ̀bálẹ̀ fún Oyinlọ́lá gẹ́gẹ́ bí olórí.
Èmi mo mà ríra mi tó o. Ọ̀dà.
Ẹ̀wẹ̀, gbogbo eléyìí ò tiẹ̀ wá dùn mí. Sẹ́rí ibi tó bá yẹ kéèyàn ti bọ́ ọgbọ́n, téèyàn bá bá àgọ́ ńbẹ̀, ó máa ń dunni púpọ̀ o. Ojú tèmi tiẹ̀ máa fi ń wò tẹ́lẹ̀ níbi ẹni tó ní ọpọlọ tó ní làákàyè. Àsọpọlọ bíntín báyìí kò sí lórí rẹ̀. Òpònú.
Ọmọ sọ̀rọ̀ jù. Àtìgbà tán tí kíyà rẹ̀ kú ewu ọmọ tán ti bí sáyé lọ́ ti fọpọlọ lẹ̀ sọ́run. Kò gbọ́pọlọ bó ti wù kó mọ, kò gbé wá sílé ayé. Àti wípé ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n mi ti ń bá rìn, èyí ò lójó ní ọpọlọ bíntín tí ń bẹ lórí rẹ̀. Bó ṣe rí wọn kò gbọ́n, yóò mọ sara híẹ́híẹ́ ní ká sì tó wí ọ̀rọ̀ ká tó sàn kankan sàn wọ́n ti mọ̀ béèrè. Èmi Àlàmú ni o, Àlàmú òǹkòkò, tá ń polóyè, tá ń pajérò, tá ń pọ bàálù, tá ń pagbá, tá ń pàwo, ọ̀pọ̀ gapá gàgàrà gàgàrà ni sọ mọ́ ń wora rẹ nu jígí sá. Àlàmú ọ̀dà ǹjẹ́ ara ẹni tí ò wí fún ọ, àwọn aráalé rẹ ń tàn ọ́ ni o. Bọ́ ọ bá délé kọ́ wo jígí kọ́ lọ bẹ́ẹ̀rì rẹ sódò fúnra rẹ ni, torí ọ̀ tí ẹ̀ ṣe é rí ọ̀ ṣe é wò. Èmi sí rò wọ̀, èmi Oyinlọ́lá ọmọ akó aró, ọjọ́ rẹ lójú.
Gidi.
Ọjà mọ́ lọ sọ́mọ dúró kó mọ nǹkan tẹ́lẹ̀ rí ibú òsè. Ìdákun jẹ́ á lọ.
Eléré ibú wo bó ṣe rí wápá rẹ̀.
Ẹ dákun, àbí mò ń lálàá ni?
Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń? Tanu?
Kánú. Akú arú ọ̀rẹ́ mi.
Ọlá òṣèbí kan.
Èmi ni.
Ìwọ ló ń bẹ nínú oko.
Èmi ni mò ń bẹ ní oko.
Wọ́n mọ̀ wí bẹ́ẹ̀, mo mọ̀ bá bẹ́ẹ̀ náà.
Èyí ti rí.
Àwọn kan ni wọ́n ti ń fẹjọ́ sùn mí láti bí ijọ́ mẹ́ta. Wọ́n ní gbogbo ilẹ̀ oko mi, ipa àwọn kan ti ń gbẹ̀yìn wọlé. Wọ́n ń wọlé lọ́tùn, wọ́n ń wọlé lósì, wọ́n ń wọlé níwájú. Bí ẹni pé wọ́n ti gba ilẹ̀ mi. Ìyún ló wá mú mi mọ́ ṣálámì gbogbo ilẹ̀ mi bọ̀ látòní. Mo wá débi, mo wá bá ọ, wọn wá mọ̀ pé wọ̀ ni.
Sólórí ibú nìyẹn ni. Wọ́n ya wèrè ni.
Ó jọ mí lẹ́nu. Ó yà mí lẹ́nu.
Wọ́n ṣe máa wo oko rẹ̀.
Èmi náà wípé o ṣeun.
Wèrè ń ṣe wọn ni.
Àmọ́ kí wá ni tí wọ́n ń ṣe nínú oko mi?
Oko rẹ̀ dà.
Mi bára oko mi nì, ilẹ̀ mi rè.
Ó rí i pé mo fẹ́ yẹ rẹ́rìn. Wo bí ó dà pé èní gangan lọ̀rọ̀ ó tó sọ.
Mo máa ń rí ẹ tó ń woko ìtẹ́lẹ̀. Bóyá wọn ò pàtàn fún ọ ni, bẹ́yìn ọba sì bá tàn yọ bá àrọ́bá.
Ẹ̀rọ lọ́hùn.
Àrọ́bá sì rí bàbá àtàwọn wọn pè léni lọ́gbọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n wí báwọn. O ṣeun.
Sọ oróko tó ń wò yìí lọ́dẹ ọwọ́ ẹ̀yìn tó ń sọ pé wọ́n wọ̀ òun. Oko bàbá mi ni. Oko tí bàbá mi fi ṣe ń láàánú lọ́kàn òun. Nígbà tí oko bàbá rẹ di aṣálẹ̀, ìní bàbá mi fún wọn lóko bí. Ọwọ́ ẹ̀yìn lọ́hùn sí lọ wà. Gbogbo bí tó wà yìí, oko bàbá tèmi ni o. Ẹ̀yin o, ẹ̀yin o.
Ọlá òṣèbí kan. Ta lẹni tó pìtàn fún ọ?
Dákun. Ṣé ìtàn ló fẹ́ gbọ́ àbẹ̀ tó pìtàn?
Méjèèjì náà ni, nítorí ọ̀rọ̀ rẹ ń rú mi lójú. Ẹ ṣe màjèsín, òyì sì ṣàlejò tó wá ń pìtàn kítàn.
Ọ̀dà.
Wọ́n pé ẹni bá fẹ́ jogún kógún ni mò ń pìtàn kítàn.
Ó mọ̀ sí o.
Kí ló dé o fẹ́ jogún mi láìkú?
Wọ́n bí gbẹgbẹgbẹgbẹ ní ẹ̀rọ dákẹ́. Kí ni? Ká fẹ́ jogún rẹ̀? Ìtàn tèmi ti pa fún onìtàn. Ṣùgbọ́n tó o bá fẹ́ wá ẹni tó pàtàn fún mi, ọ lọ bá mi wà.
Ọlá òṣèbí kan, ọmú tí èrè ni àbí tí san.
Ọtí bíi bò.
Lajú dáadáa kó wò mí.
Mo rí ọ. Ìbọn ọ̀rẹ́ mi ni ọ.
Èmi èé ṣọ̀rẹ́ rẹ. Èmi akó aró. Olóògùn lẹ́yẹ ọ̀lẹ́yẹ lóògùn. Èmi àbàdó wẹ́rẹ́wẹ́rẹ́ ńlẹ̀ ṣìgìdì lẹ́yìn ilẹ̀kùn. Àrígbòǹgbò paná orí.
Ọmọ ẹ̀sìn. Ẹ̀rí rẹ̀ sì pa mi. Níwọ̀, wọ́n bí wò mí wò kó wò mí kó tún mi wò. Bọ́ ọ bá lóògùn ní oògùn nínú àwọn ẹbí rẹ lọ́hùn. Kì í ṣe lọ́dọ̀ tèmi o. Ẹ̀yin o. Wọ́n bí tọ́ ọ bá di àṣà wọn ò fi ọ sí mú. Èmi mo wí bẹ́ẹ̀ fọ́.
Kọkùnrin ó sì tàtọ̀rìn, kóbìnrin ó tàtọ̀rìn, ẹnìkan mọ̀ lómi lẹ́yìn ẹsẹ̀ jóra wọn lọ.
Ọmọ ẹ̀sìn èmi jẹ́ bí omi. Ṣé bọ́kùnrin ni mí? Ọkùnrin làdá. Bá a bá gbẹ wá lákọ, wò ó.
Wọ́n jẹ́ o mọ̀ pé ẹni tí ò sí ń lé lewúrẹ́ rẹ̀ ń bì kan kì í ṣe lójú ayé mi.
Wọ́n gbé fún ọ lákọ ni. Kí ló ṣe?
Mo tàka.
Ọ̀tàkà sí mi.
Ó mọ̀ túmọ̀ rẹ̀.
Ìṣe ni mọ̀. Ṣé bá ọ̀tàkà sí mi ni? Ìtumọ̀ rẹ̀ rèé, èmi náà ta padà. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Níwọ̀.
Ó ń wá yọnu.
Ọ gbádùn mi tó bí mi.
Ọmọ kúaró, ọmọ ajíkòrè, ọmọ arìnkòrè, ó bá erin jà, ọmọ kúaró dá erin, ó bá ẹfọ̀n jà, ọmọ kúaró dá ẹfọ̀n, ajá tí yóò pa líìlí,
Tí wọ́n bá bí bàbá rẹ tó bí ọ, tó bá bí ọ rẹ, tú wọ́kọ̀ yìí. Káì! Tí wọ́n bá bí ẹ rẹ.
Bá mi,
àní ẹnu ẹ̀ á ṣẹ̀jẹ̀.
lọ́rọ̀ kan, oko òsàlẹ̀ ẹ̀kú, oko ọ̀pẹ, ká mọ̀ débẹ̀ mọ́.
Rárá, n ò pé ẹ mọ̀ débẹ̀ mọ́, àmọ́ mo pé ká ẹ yẹra fúnbẹ̀ fúngbà díẹ̀. Nítorí ìlérí tèmi àti Ọlá òṣèbí kan ṣe síra wa lónìí, òun ní ń lọ òun. Ṣé ẹ sì mọ̀ pé ojú la rí ọ̀rẹ́ òdenu, inú ò rí bí igbá, kedere la bá rí kan àṣeyàn. Kí ó mọ́ lè mọ ro aburú sí mi àtàwọn ọmọ mi, àbí kó mọ́ lọ mọ yán lẹ́ẹ̀lẹ̀ ni mo fi ní ká ẹ yẹra fúngbà díẹ̀.
Bàbá mi, kò tiẹ̀ sí ohun téèyàn kan fi yín ṣe. Ẹni bá ní ẹ kú, òun ni ó ṣáájú yín lọ.
Àṣẹ,
Ẹni bá ní nǹkan sí àwọn ọmọ yín, òun ni ó fira rẹ̀ rọ́pò.
àṣẹ. Irọ́ kú wọ́n ń pa má dá. 20 ọdún lénìí, 30 ọdún lénìí, gbọ̀ngbọ̀n tòkè. Èmi àtẹ̀yìn ọmọ mi àájọ lò gbà pé ni.
Àṣẹ o.
Àṣẹ.
Àjọ lò gbà pé ni.
Ẹ̀yin bàbá, ṣé kò sọ̀rọ̀ mi mọ́? Torí mi sì ń jáde. Mo rò díẹ̀ mú. Kí ni hùn? Kí ni hùn? Bá mi ẹ wò, ẹ̀yin Adélékè, ọmọ rẹ̀ ń ṣègbéyàwó, ń débẹ̀. Bí n bá wá kú òun bẹ́ẹ̀, ń fẹsẹ̀ kan ya ọ̀dọ̀ bí yòókù tí ń ṣèkó mọ́. Gbogbo ẹ̀ á ṣe fàájì. Ó wá lè di àárọ̀ ọ̀la kí n tó padà wálé. Èyí ò mọ̀ ní wí fún yín.
Ọmọ ṣe o. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ẹ̀fẹ́ dọ́dọ̀ béyìí òkú, ó dọ́dọ̀ Adélékè tí ń ṣèyàwó, ó dọ́dọ̀ béyìí òkú tí ń ṣèkómọ.
Adélékè.
Ṣé ojú ò wá tì ọ́? Inú rẹ̀ bu òróòrùn sá. Ọ̀rẹ́ rẹ̀ tí ń kó mọ, ta ló sọ fún ẹ pé wọn ò ní wá báwọ̀ náà kó mọ? Adélékè tí ń ṣègbéyàwó, ṣé òòjú lọ lọ́jọ́ orí? Àbí wo ò gbọ́dọ̀ múyàwó wálé káwọn náà wá bọ́ ṣègbéyàwó nílẹ̀ yìí àti nílé yìí?
Bá mi, sẹ́yìn mọ̀ pé ohun tó bá jọ ńlá fi wé òun. Ẹ̀yin náà lẹ pé ipò ìpàdé bó sí ẹ̀ lérí. Ẹ̀dá ńgbà tẹ̀ ní gbé Adélékè ń ṣègbéyàwó ẹ̀ mú rí bẹ́ẹ̀. Adélékè fowó ńlé ni.
Ẹ̀yin bá mi Adélékè bówó lé ní kí n ṣe apá mi tí ń lọ fẹ́yàwó lọ́tẹ̀ yìí. Èyí ò bá wọn. Ẹ̀yin eléyìí tó sì ń ṣe ìkómọ rẹ̀, ẹ̀yin náà gbó ọkọ rẹ̀ ni bí yìí ó kú. Àbíkú ọmọ ni. Kódà wọ́n pàbíkú àgbà ni. Bàbá rẹ̀ wá ń sunkún ọmọ pé kó lè bí kan lẹ́kọ̀ọ́ tó lọ. Èmi sì sàbùkù.
Ẹ tí ẹ dákẹ́ ẹnu yín. Mébí béèyàn bá sọ̀rọ̀ yóò kọ́kọ́ fi ọ̀rọ̀ ń lọ núná kó tó sọ jáde ni. Ẹ máa gbọ́rọ̀ rírùn tẹ́ ń sọ. Béyìí ó kú kan yóò yẹ kán bímọ ni, àbíkú àgbà ni, Adélékè kan olówó kí lòun ní. Ẹ mọ gbọ́rọ̀ burúkú tẹ́ ń sọ lóde ẹnu.
Lẹ́nu rẹ̀ sí mi.
Wọ́n á máa wíru ẹ mọ̀ wíru.
Lẹ́nu rẹ̀ sí mi. Bá mi ṣe àrí báyìí nìsín. Ẹ sì wá jókòó, ẹ sì rí mi fín. Ẹ gbẹ́ rí mi fín. Bí bá fàyẹ̀ wọ́n lọ.
Orí ọ̀fin. Bó bá ṣe kí. Dán wò ló bí yá ọ̀kẹ́rẹ́. Dán wò. Aláìní tìjú ń rí ọfín. Ọ̀dọ̀ àbúrò rẹ ló ti mọ́ra rẹ lágbà. O mọ̀ pàgbàlagbà ní ọ́ nígboro. Adélékè ń ṣèyàwó, ọjọ́ orí rẹ ju tiẹ̀ lọ. Béèyì òkú tí ń ṣèkó mọ́, o mọ iye ọdún tó fi jù lọ. Ó wá pàbúrò rẹ ń rí ọfín. Ṣé ìwọ ò lè ronú kí ìwọ náà èmi náà fẹ́ rọmọ ọmọ mi, mo fẹ́ rí ìyàwó ọmọ mi, mú wọn wálé tó sẹ́múdáyà.
Kò jù bá ń lọ.
Bá mi, ká tiẹ̀ wá pé mo ti gbọ́ o, pé mo ti gbọ́ báyìí o, mo fẹ́ rè múyàwó wá, kí n wá múyàwó dé, kí n wá bímọ. Ṣé bóun tó yẹ káwọn ọmọ ti wá dé bá bí ogún kan jẹ tí bàbá tí yín fi ilẹ̀ fún yín, ṣé bóun lẹ pé á fi ilẹ̀ fẹ́ nìkan torí pẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni bá mi, oko tí èsòkò lásán, oko kòkó, oko ọ̀pẹ, oko tó pé mo gbé kókó sórí rẹ̀, ẹ wá pa ìfilẹ̀ fẹ́ nìkan.
Wọ́n ní ẹ̀sìn sí apá yín kẹfọ́.
Sọ̀rí rẹ o, sọ̀rí rẹ o, ọ̀tẹ̀ nísìn. Bá mi, ẹ̀wí fọ̀rẹ̀ yín, bó bá ilé tọ́ mi lọ́rọ̀ tó wà lẹ́yìn lórí ilẹ̀ yìí, bó bá tọ́ mi, yín jẹ́ wọn kò máa kó àrò nìyẹn. Ìwọ ìyá rẹ dọ̀là.
Ẹ lè ṣe nǹkan kan.
Wo ọ bára rẹ lójú agbágbé.
Kò sí ohun tẹ́ ẹ ṣe. Ẹ kàn halẹ̀ ni.
Ọ̀rẹ́ mi lójú ní ọba sọ̀rọ̀ rẹ.
Kò sí ohun tẹ́ ẹ ṣe.
Ṣé ọ̀ ń fi mí lẹ̀ lọ? Ìmọ̀ ń lọ.
Bàbá mi, ó ti lọ. Are you still struggling with delayed transactions and high fees? There is a better way with Lemfi. Send money with ease from UK, US, or Canada to Nigeria. Your money arrives in minutes, not days. Use the code on the screen to get a cashback when you send money home. Download the Lemfi app on your Google Play Store or your App Store today.
Ẹ dákun, ẹ fún mi lẹ́mu. Bẹ́ẹ̀ bá ti ń ṣe báyìí, ẹ mọ̀ sọ àwọn bàrà ni.
Oya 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 oya, ẹ̀jẹ̀ ara bẹ́ẹ̀ tí mo fà bí ìgbínú.
Èwo ní ẹ̀rẹ̀ àdá gan, àbí olòṣì gan.
Ìfẹ́rù rẹ̀ ń bẹ̀ wọ̀n.
Dákun ọ̀rẹ́ mi.
Àlàmú oníkòkò, àná bí ọbẹ̀ lẹ́kẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀rẹ́ mi lẹ̀ ń ké sí, àná mi lọ́la nù.
Rótìmí, dákun, jẹ́rìí ọ, alọ́rọ̀ tá a sọ. Àní kò jí àríra, alọ́rọ̀ tá a sọ, torí ẹ̀ mo ṣe wá sí i. Dé dé dé, jẹ́rìí ọ, jẹ́rìí ọ, jẹ́rìí ọ, jẹ́rìí ọ, mọ̀bọ̀ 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 ní.
Ẹ wo, ọ̀rẹ́ mi ti dé.
Àní ọmọ
Ẹ máa mú lọ, yọ sanwó ẹ̀.
Rótìmí, mọ̀bọ̀ ní.
Kó
Mọ̀bọ̀ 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 mọ̀bọ̀.
Ẹ dákun, kí gangan ló ṣẹlẹ̀ tó fi ń pè mí?
Rótìmí, Rótìmí ọ̀rẹ́ mi, àwọn àgbà bọ̀, wọ́n ní iye kan alábàáwọn ojú mẹ́ta lọ, ìjàpá, yánníbo àti èrè ìdí rẹ̀. Sórí ìrìn àjò èmi àti àbúrò rẹ̀ Oyinlọ́lá, n ò rò pé ó lè ṣeé ṣe o.
Torí kí ni? Kí ló rí gangan lọ́bẹ̀ tó fi rò pé ó yẹ kó wà rọwọ́?
Rótìmí, kí sòbíà tó dìbò onígànbí là ń ké sí. Ó gbangba gbangba wípé ìwọ fúnra rẹ mọ̀ wípé àbúrò rẹ Oyinlọ́lá kò nífẹ̀ẹ́ mi, Adékànmí ọmọ ọba yín ló nífẹ̀ẹ́. Ẹ wò ó, mọ̀jẹ̀ ń tàn jẹ, má pè mí lánàá rẹ mọ́, má pè mí lánàá rẹ mọ́.
Wo bí aláìmọ̀rẹ̀ ni ọ.
Ó fẹ́ fẹ́ odidi ọmọ, odidi ọmọ tó fẹ́ fẹ́ o, ọmọ akúarọ ni, ọmọ tó jẹ́ pé gbogbo ọkùnrin kò lọ́nà wọn bú ẹkún bá wọn gbọ́ bẹ́ẹ̀ yóò bá ti jáya ẹni àsùjálẹ̀ ẹni. Ọmọ tó fẹ́ fẹ́ wọn mọ̀ pé kò jẹ́ ń gbádùn báyìí lóbìnrin gbà lè fún. Tó o bá fẹ́ fẹ́ àbúrò mi, ó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, kò sí nǹkan kan, ìwọ ni ọ̀fẹ́.
Rótìmí, Rótìmí, sórí èyí tó sọ yìí ó dùn mọ́ mi ní ó sì tẹ́ mi lọ́rùn. N tí mo wá fẹ́ kó ṣe fún mi ni wípé dákun bá mi bá àbúrò rẹ sọ̀rọ̀. Ó wù mí fi ṣaya ni, torí ó wù mí kó bí gbogbo ọmọ inú rẹ̀ fún mi.
Àná mi kò séwu. Àlàmú ọ̀rẹ́ mi tí ó dáná mi láìpẹ́ bí n bá ti délé báyìí. Ń pè é jókòó. Oyin lọ́la. Àlàmú lọkọ rẹ̀. Mọ́ jiyàn láfàwọ́dà. Ọmọ akúrò lọ fẹ́fẹ́.
Yóò dáa fún ọ̀rẹ́ mi.
Ẹ dákun. Ṣé lórí ọ̀rọ̀ kékeré bíntín tó ṣe gbé mi dìde ń di fàájì nù?
Ẹni tó bá.
Wọ́n bí wọ́n mọ̀ pé èmi ọ̀fẹ́ mú mi sí é.
Mọ̀mọ́.
Fúnpọ̀ gbé mi dìde ń di fàájì lásán. Akèrègbè ẹmu mẹ́fà lọ́ra fún.
Ọ̀rẹ́ mi, èyí wọn.
Ọtẹ Ọlọ́run àbí ọtẹ Ọlọ́run.
Kò sí ní tó burú nínú rẹ̀. Bí ọba ti ṣe ní tí mo ní ọba mi ṣe, ń wọ́n rà ìtọ́jú bẹ́ẹ̀ lọ fún ọ.
Ó ti lọ.
Ó dà, ó dà kọ́.
Ọ̀dà àbá. Ọtún tán. Mọ́ ọ lọ́wọ́ àjò mi. Ọba tí ń wẹ̀yìn rẹ̀, èmi lọ́wọ́ rẹ̀.
Mú bo.
Wọn kò sún kò ní sú mi, kò ní rẹ̀ mí. Àwọn àṣẹ ní máa sú.
Ẹ̀yin ẹ dákun ẹ̀yin.
Wá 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 wá.
Akèrègbè mu ni ẹ gbé wá. Ẹ má bu Wa mú.
wá. Wo ọ̀rẹ́ mi. Ọmọ ìwú mi, mo fẹ́ mọ pátá rẹ̀.
Èyí wọn ò burú.
Bí wọ́n bá ti ń fẹ́ àbúrò mi tó o ti ń ṣèyà, èmi náà mọ̀ pátá yìí. Àbọ̀ rẹ̀.
Kò burú, kò burú.
Àìbí ẹ̀fọ́ etí dò.
Tí n bá fi lè dórí ipò àwọn bàbá mi, tí mo sì jẹ ọba ìlú Gbárimú yìí, mo fi ń dá ọ lójú pé a jọ ṣe ìwúyè ọba ni, tó sì wà lẹ́gbẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí olórí ọba.
Awọ̀lúmọ̀tẹ́ lorúkọ àpomi, omi yín rèé o, kọ́rọ̀ yín pẹ̀sẹ̀. Ọmọdùn lorúkọ àpèyọ̀, ọ̀rọ̀ mi kò dùn létí yín. Ọmọ pọ́n lorúkọ à ń pe epo pupa, epo nìrọ́jú ọbẹ̀. Onílé ọwọ́ mi ọ̀tún ìbà, onílé ọwọ́ òsì mi ìbà, bó ní kọ̀kùn bá kọ̀kùn, oníkèrè àsìsí. Òkúta ẹ̀là mo mú kọ̀kùn lónìí o, torí ẹni mọ́ ló kàn án. Èmi Oyinlọ́lá ọmọ Kúaró, ọmọ Ajíkore, ọmọ Arìnkore, ẹ̀yin òrìṣà Kúaró, mo pè yín o, kẹ́ ẹ jẹ́ mi níhò tèmi, òrìṣà Kúaró. Ẹ ṣeun, ẹ ṣeun, bí gínígíní bá ṣe gbìrìgbìrì, ẹ ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣeun.
A ní o.
Àwa ni o.
Àwọn olóyè ní o.
Ah ah, kára ó lé o.
Ìyá wa.
Ẹ̀yin olóyè.
Kẹ́mi ọlọ́gùn o.
O.
Kẹ́mi ọlọ́gùn o.
Ẹ ǹlẹ́ o, ṣé ò sí nǹkan kan mọ̀mọ́ rí yín?
Ẹ kò sí, kábíyèsí la wá rí.
Kábíyèsí lọ́ọ̀dẹ̀ mi ní àyìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ìyá wa. Nígbà tá a gbé ọ̀pẹ̀lẹ̀ náà lẹ̀ tí ọmọ yín ló kún jù, èyí já sí pé òun ni ó jọba.
Adékànmí mi.
Bẹ́ẹ̀ni.
Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, orí mi ó ṣe o. Kábíyèsí o. Ah, Adékànmí. Ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹlẹ́dàá mi. Ọkọ mi bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí.
Kábíyèsí, gbogbo àwọn afọbajẹ ìlú wa àti àwa olóyè wọ́n ní ká gbẹnu ìlú sọ fún yín wípé ọjọ́ 7 òní lẹ́ẹ̀ wọ ìpẹ̀bí. Ní kété tá a bá sì ti parí ètò láṣẹ̀wúyè fún yín.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ẹ sọ bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀.
Olódùmarè ló sọ.
Kábíyèsí, ìgbà tó bá tó igbá ní ṣe baálẹ̀ lọ́dọ̀ àwọn agbọ́nrin ni, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan ní ṣe baálẹ̀ lódò. Àpọ́nlé òsì fọba tí ò bá lólóye.
Kò sí.
Fúdí èyí, olúwa mi, olórí gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́.
Lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé tèmi ètò ti tò lórí ẹ̀? Ó ti tò, olórí ti wà.
Ẹ̀yin olóyè, ẹ ṣé gan, mo dúpẹ́. Ìyá mi, ìyá mi,
Ọkọ mi, ọkọ mi, adúpẹ́.
Ìyá ọba, ẹ wá máa bá wa rán bàbá létí tán bá dórí oyè tán kán má gbàgbé mi àtọ̀rẹ́ mi.
Lọ́dọ̀ lè yín o, mi bẹ́yìn lẹ lọ́mọ yín, gbogbo tẹ́ bá ti fẹ́ ni ẹ mọ̀ béèrè lọ́wọ́ rẹ̀.
A lè bẹ̀rẹ̀ láti
Ẹ lè mọ̀ kó ti bẹ̀rẹ̀ láti sìn mọ́ bọ̀. Ẹ dúró dè mí.
Ká wọlé ní àbẹ́ jáde.
Ẹ ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Kábíyèsí, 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 kábíyèsí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, àbẹ́ẹ̀ rí pé Adékànmí tí fámú pé kọjọba ìlú wa yìí, àbẹ́ẹ̀ rí pé nǹkan ayọ̀ ni.
Ayọ̀ ni o.
Torí pé gbogbo aráàlú wa ìpátá ni ọjà àǹfààní rẹ̀.
Ọ̀rọ̀ pòlú wo ló jáde lẹ́nu rẹ̀? Á jàǹfààní lára ta ni? Ẹni tó jẹ́ pé ó ní ìgbéraga.
Ọ̀rẹ́ wa, ìgbéraga bíi ti báwo? Ṣẹ́ni tó jẹ́ pé gbogbo ìlú ló máa ń dọ̀bálẹ̀ fún ló ní ìgbéraga.
Kí ló dé tẹ̀ ń tanra yín báyìí? Bí èèyàn bá fẹ́ gbàwìn ẹ̀bà, ìmọ̀ ń sojú àánú ni. Ẹjọ́ jẹun yóò tán, ìṣe ni ó ṣe kù gbẹnu sọlọ́dẹ. Ó kọ asálẹ̀ lásán la fẹ́ fúrúgbìn sí. Kò lè yọ èso rere kankan fún wa. Kí wọ́n fi Adérójú àbí Adélákin kan fi jọba. Ó sàn ju Adékànmí tó fẹ́ fi jọba lọ.
Pẹ̀lẹ́ o, bàbá Adérójú àti bàbá Adélákin. Sórí òótọ́ ọ̀rọ̀ tí ń bọ̀ sọ ni wípé Adékànmí ti jọba náà, ó sì ti jẹ gbé. Kò sí tẹ́nì kankan lè ṣe sí mọ́.
Kò burú.
Adékànmí jẹ̀ yín ná, ẹni tí ò dùn mọ́ ló forí lálẹ̀. Adékànmí jẹ̀ yín náà o. Adékànmí jẹ̀ yín náà, ẹni tí ò dùn mọ́ ló forí lálẹ̀.
Adékànmí jẹ̀ yín náà o.
Àbọ̀ ńlẹ̀.
Adékànmí jẹ̀ yín náà o.
Ẹni tí ò dùn mọ́ nú kó forí lálẹ̀. Adékànmí jẹ̀ yín náà o.
Pẹ̀lẹ́.
Akuaro, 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 ẹ̀mẹ́ta mo pè ọ́. Tá a bá pòkú pópó àlàyé ló dáhùn. Àmọ́ wọ òkú lọ́mọ jẹ́ títí ayé. Báfọ̀ bá jábọ́lẹ̀ báyìí gbìn ní í ṣe, wọ́n jábọ́ kú ní èmi mo wí ẹ̀fọ́. Ìjọ́kíjọ́ tó o bá dẹ́sẹ̀ wọnú oko yìí, ikú lè rí ẹsẹ̀.
Ìgbẹ̀yìn lójú o ẹ̀ bá má ṣe. Ìgbẹ̀yìn lójú o ẹ̀ bá má ṣe. Ìgbẹ̀yìn lójú fẹ́ ní ṣèkà. Ìgbẹ̀yìn lójú o ẹ̀ bá má ṣe. Ó pẹ́ ó yá àbọ̀ adé. Àbọ̀ àfàbọ̀ oníṣẹ́ ibi. Ojókùn ọdún èé. Tìrọ̀ ti ń sáré. Ọjọ́ kan péré ló ti tán bá. Torí tó kún bá jẹ lọ, ọgbọ̀n ń jẹ́ padà bọ̀. Ọ̀rọ̀ ìkọ̀kọ̀ ṣó ń rè o, ó rè é lójúde.
Akuaro, akuaro. Tá a bá pò kókó àlàyé.
Ah, mo gbọ́ ohun tí ẹ wí, etí omi ò di àkèré àbìtọ̀ yẹ̀rìyẹ̀rì. Ìgbín ò ní gòkè lọ́pọ̀ bọ́, ìran alákẹ́dùn ò ní rìn lẹ̀. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ dòótọ́, ọ̀nà ó jìn.
Nítorí pé apọ̀n tó lóun ó ṣe mí ò lórí lọ́wọ́, ejò tó pòun ó ṣe mí ò lẹ́sẹ̀, ọ̀pọ̀lọ́ tó lóun ó ṣe mí ò nírú. Ó dijọ́ ẹ bá tó rọ́ ọmọ lẹ́yìn ejò kẹ́ ẹ tó rí mi mú.
Ọmọ kúaró, ọmọ ajíkòrè, ọmọ arìnkòrè, ó bá erin jà, ọmọ kúaró dá
Kò burú, mò ń bọ̀ wọ́n èdè.
Ìyá mi,
erin.
A sì ń gbáradì.
lọ́jọ́ ìwúyè ọba wa tuntun, ọjọ́ náà ó dùn, yóò sì lárinrin.
Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé n tó dùn mí jù ni pé ọwọ́ ọkọ ọ̀rẹ́ mi kọ́ ni ọba òun já mọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ ìlú a ti ń gbáradì bí ọjọ́ náà yóò ṣe dùn tí ó sì lárinrin.
Bẹ́ẹ̀ ni ọ̀dọ́ ìlú ṣe ń gbáradì. Àwa náà ó jẹ́ ó ga o, ó ga o, àbá rí.
Ẹ mọ̀ kú odò. Ẹ kú àtàárọ̀. Àsìkò wẹ́líwẹ́lí òjò yìí o. Ìkẹ́ Olódùmarè ní òkú ní ọmọ ṣe.
Àmín, àmín.
Àsìkò tọba tuntun tá a fẹ́ jẹ.
Ọjọ́ náà yóò dùn.
Àṣẹ o, a kú oríire.
Ó ga o.
Àmọ́ kí ni kan kan mi lómi inú ìyá wa?
Èmi ló tó ń kan lóminú.
Omi inú tí ń kọ mí. Ojú tó lórí tọ́ba wa ò ní iná lọ. Àbí báwo la ṣe máa ṣe ìgbáradì àti fọba sórí àpèrè tọ́ba ò sì ní lórí lẹ́gbẹ̀ẹ́ tí ò ní níyàwó.
Òótọ́ mọ̀ ni.
Adékànmí láya lọ́ọ̀dẹ̀, obìnrin ń bẹ lọ́ọ̀dẹ̀ rẹ̀.
Ìyá wa Adékànmí, bó o ní o sì láyà lọ́ọ̀dẹ̀ táwa ò sì ní mọ̀ tá àti ẹ̀ ní mọ̀.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo súnmọ́ mo jíradé ìyá Adékànmí? Ó ní aya lọ́ọ̀dẹ̀, aya ń bẹ lọ́ọ̀dẹ̀ rẹ̀.
Bó wà ní ti ọmọ àparò tí ń ṣe sòósòósòó tẹ̀lé kiri láti jọ ń jọ yìí.
Mo bú sí ẹnu lù, ọmọ kú aró. Ń bẹ́lẹ̀ jayán ni.
Ìyá mi.
Ń bẹ́lẹ̀ jayán ni.
Ń bẹ́lẹ̀ jayán.
Ń bẹ́lẹ̀ jayán ni.
Mo rí náà yá wa.
O ṣeun o. Ẹ kú àbọ̀. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ń bẹ́lẹ̀ jayán ni. Adékànmí náyà lọ́ọ̀dẹ̀. Mo súnmọ́ wọn dáadáa. Bí ṣàṣe ń súnmọ́ ahọ́n, jẹ́ àmọ́ lọ.
Mo wò rere ayé, mo rí ìtànná ìfẹ́, mo rí ìtànná tó tutù, tó tutù tó dáa. Ní gbogbo ìgbà, ìgbà tí mo bá rí lẹ́mí mi ń sọ wípé òun tó súnmọ́.
Oyinlọ́lá, Irú ìpèjáyà wo ló pè mí tó sì mọ̀ pé òun gbọ́dọ̀ jáde mọ́?
Adékànmí.
Ìpè bí mi ó bẹ̀rẹ̀ lọ́la.
Mọ́ bínú, ìbéèrè kan ló ń jà ràìnràìn lọ́kàn mi. Ìdí nù tí mo fi pè ọ́.
Dákun, ṣé o ò lè wá sọ tí n bá gorí ìtẹ́ tán ni?
Ìbéèrè tó yẹ kó dáhùn kó tó gorí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba ni.
Irú ìbéèrè wo ló wá le tó bẹ́ẹ̀? Ó dáa, mò ń gbọ́ o.
Adékànmí, ta ni yóò jókòó sí ààyè olórí níjọ́ wúyè?
Ẹ ìwọ náà ni.
Adékànmí, mo parọ́ fún mi. Sọ̀rí, wọn báyìí là sẹ́fọ̀n. Bọ́ba lè sojé kó sojé, bọ́ba lè ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Àti pé sàn báyìí láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Mo parọ́ fún mi.
Ọ̀dà, ní kété tí n bá gorí ìtẹ́ tán, wọ́n wàá dáná rẹ̀ gẹ́gẹ́ bí olórí kejì. Oyinlọ́lá.
Àṣé lóòótọ́ ni pọ̀ tí níyàwó tiẹ̀ ló wá ń fẹ̀yìn ọwọ́ tán náà fún mi.
Ẹ wojú ayé o, ẹ wo wa aráyé o, tó ń dàbẹ́ o, abẹ́ ò wá fi bí ṣolóore.
Nígbà tó mọ̀ pọ̀ tí níyàwó tiẹ̀, kí ló wá dé tó ń dá mi láàmú?
Ṣùgbọ́n Oyinlọ́lá, n ò sọ pé òun ní má déhùn mi ṣẹ. Mo sì wà lórí àdéhùn pé wọ́n fi ọ́ solórí láàfin mi.
Sádéhùn tájọ sẹ́nu tó fi parọ́ tó fi tàn mí gba ohun ní mi lọ́wọ́ mi.
Ohun ìní rẹ lọ́wọ́ rẹ. Kí lohun ìní tó o ní tí mo gbà lọ́wọ́ rẹ? Torí kò yé mi o.
Adékànmí, sọ ti gbàgbé ni.
Asákádì lorúkọ àpẹfá, àrìnkádì lorúkọ àpèsù ọ̀jàrà, Àrìn kádìkàdí lórúkọ à ń pè yí ìyá mi òṣòròǹgà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ wá gbẹnu mi ṣàṣẹ. Adélákì o, Adéròjú o, Adégbòyè, mo pè yín báyìí, ẹ jẹ́ mi ní o tèmi. Nítorí Adékànmí ọmọ Mojírádé ni mo ṣe pè yín o. Nítorí aṣọ aláṣọ lọ̀gá ń gbàdàbora, àtàdé àtẹ̀jìgbà ìlẹ̀kẹ̀ àtàṣọ ọba tí ń tọná yanranyanran, mo gbà lọ́wọ́ yín, mo gbé Fádékànmí ọmọ Mojírádé lónìí o.
Àṣẹ.
Ó yẹ parẹ́. Ó ti dòòṣà, ó ti dàkúnlẹ̀ bọ, ó ti dẹ̀rù jẹ̀jẹ̀. Agbára bàbá mi Akwáró mo gbélé ọ lọ́wọ́ lónìí o. Nítorí pé rírọ là ń rọ kọ́ kó tó di ríroko, rírọ là ń ro àdá kó tó di yíyẹ̀nà. Bá a bá roko títí a kanlé, bá a bá yẹ̀nà títí a kànlú, èrò ìgbára, èrò ọ̀nà àti gbogbo olùgbáremú, kẹ́ ẹ máa fojú ọba Adékànmí ọmọ Mojírádé látòní lọ.
Àṣẹ.
Ó dàṣẹ, ó dìmùlẹ̀, bí tọ́ba balẹ̀ kò tún padà sẹ́nu mọ́. Ẹ ṣeun, ẹ̀yin òòṣà bàbá mi Akwáró, ọmọ ajíkore, ọmọ arìnkore, mo dúpẹ́ o, ẹ ṣeun. Adékànmí, bí mo ṣe wí fún ọ, ó ti di ọkùnrin lónìí, ó ti dakọni. Sọ wá rágbára tí mo gbélé ọ lọ́wọ́ yìí, agbára bàbá mi ni. Agbára yìí ní ń jẹ́ kí bàbá mi dakọni, òun ní jẹ́ kí bàbá mi dọkùnrin. Mo wá bẹ̀ ọ́ ni, kò yẹ kí n ṣe, àmọ́ torí ìfẹ́ tí mo ní sí ọ ni mo ṣe ṣe. Wá dákun, mọ́ kojú mi sóòrùn alẹ́ o, mọ́ bojú mi jẹ́ o, mọ́ fojú mi gbolẹ̀ o. Sọgbọ́n.
N ò ní dójú tì ọ́. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo dúpẹ́ gidi gan.
Kábíyèsí o.
Ìgbàgbèsè láàrẹ̀ ó kó, ìgbàgbèsè kan rẹ̀ ó wẹ̀wù ẹ̀jẹ̀. Àṣé gbogbo ìlérí tó ṣe fún mi, ìlérí orí ahọ́n lásán ni Adékànmí. Ó ṣeun, mo dúpẹ́.
Oyinlọlá, láti ọjọ́ aláyé ti dáyé lọ́n ti ń sọ̀rẹ́. Téèyàn bá ṣe ni lórí ẹgbẹ̀fà, ó ṣeé ṣe kó rí gbà lọ́wọ́ ẹlòmíì ní ìlọ́po ẹgbẹ̀je. Àbí èwo wá ní ìrègùn?
Nítorí ìrègùn la ṣe ń sí òrè. Ìdí nìyí táwọn àgbà fi ní béèyàn bá sórí ẹgbẹ̀fà tó nítọ̀hún ò dúpẹ́, ó ṣètò àti bẹ́gi dínà ẹgbẹ̀je. Adékànmí, sọ gbàgbé ni pẹ́ẹ́ni mọ̀ àti wáyé olùnàgún ló mọ̀ àti lọ rẹ̀. Ológun náà kàn rẹ̀ mọ̀ ń ṣeré etí omi.
Kí ló ní lára tó fẹ́ dá? Ǹjẹ́ o ti gbàgbé ni pé iná ni mí ń ṣe dojúkọ, òrùn ni mí ń ṣe dàtàrí lù, omi ni mí ń ṣe kọlù.
Ń wàá fi yé ọ wípé bí iná bá fojú kan omi iná akú, bóòrí bá fojú kan òrùn yíyọ̀ gẹ̀rẹ̀, bébí bá pa ní àpakù, bóòrùn bá pa ní àpakù, ikú nìkan ní ń pani lápakú. Adékànmí, sìgìdì rẹ̀ mọ̀ ń ṣeré ẹ̀tẹ́, ó lóun ó redò lọ́wẹ̀.
Padà! Kì í ṣe èmi Adékànmí ọmọ Mojírádé. Èmi ti rin gbó títí mo kan lú igbó, mo wẹ̀dò títí mo kan lúwẹ̀rí, mímí kan ò tún mímí mọ́. Wá gbọ́ o, bẹ́ẹ̀mi Adékànmí ò bá jọba lójú rẹ̀, ń sì jẹ́ lẹ́yìn rẹ̀.
Adékànmí, èmi lọ sí báwọn kò burú. Kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwo èyí tí ò ní omi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ, ọtí wá dáa báwọn, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó kò kù, Adékànmí, ó kò kù. Kò yẹ kó o lè ṣerú àdéhùn bá ń foyín lọ́la níwọ̀nba àgbà tó ọmọ pé o ti láfẹ̀sọ́nà tiẹ̀ tó ń fẹ́, àbí ibo lọ fẹ́ ká fi ti rí ìkẹ́ sí? Kò sẹ́ni tí wọ́n sọrú ẹ̀ fún tínú rẹ̀ ó dùn mébóbìn lèmi náà.
Ṣebí náà kàn sọ fún wo ni N mọ̀ pé yóò ṣe tó báyìí. Ìyá mi, àbí ká sọ fún Ríìkẹ́ kó ṣe sùúrù fún Oyinlọ́lá, kí n kọ́kọ́ fẹ́ Oyinlọ́lá gẹ́gẹ́ bí olórí kínní, kí n wá padà fẹ́ Ríìkẹ́ ṣèkejì. Ìyá mi, ẹ̀rù Oyinlọ́lá ń bà mí o.
Padà òdì àdáni. Irú ọ̀rọ̀ rúnrún wo ní jáde lẹ́nu rẹ̀ iná? Ọjọ́ orí pẹ́, àṣìírè èèyàn gbàgbé. Bí wọ́n bá gbàgbé, èmi ò gbàgbé.
Ọ̀yá, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ mọ̀ bọ̀. Ẹ dúró báwọn, ẹ dúró báwọn, ẹ jẹ́ n ráwọn òbí yín. Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kúnkún jèrè àwọn ọmọ náà láṣẹ Èdùà.
Ẹ káàbọ̀ bàbá. Jàre. Àṣẹ, àṣẹ.
A ti ṣe gbogbo ètò, ètò sì ti tò, Elédùà sì ti gbà fún wa. A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Àmọ́ ṣùgbọ́n kan ń bẹ ńbẹ̀ o.
Bàbá, ṣùgbọ́n wo ló tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kò sí ní tẹ́ ẹ bá ní kó ṣe tí kò ní ṣe.
Bẹ́ẹ̀ni.
Àbí sán bá ní òsì ò ní ṣe ni.
Ìyá wa yìí ṣe ní wá ṣe. Bó bá ti jẹ́ ohun tí yóò gbé ẹ̀mí ọmọ mi Adékànmí, tí yóò gbèrò, tí ò ní jẹ́ ó kú. Bàbá, èmi ló dé tí ì ní ṣe, mo ṣetán láti ṣe.
Yóò ṣe.
Ọ̀dà àbáwọn.
Yóò ṣe.
Níwọ̀n ìgbà tó o ti pé ọ́ ṣe é, kọ́ ọ wá tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kọ́ ọ gbọ́, torí etí inú lè jò ó lò. Àbọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Sórí Àríkẹ́ bó ṣe wà ń, ọ̀dọ̀ rẹ ni yóò mọ̀ gbé láti wákàtí yìí lọ. Àkàtà rẹ ni yóò mọ̀ gbé. Sọ fẹ́ gbọ́, tí Adékànmí bá ń lọ sí ìrìn àjò tó jẹ́ ìrìn àjò ọlọ́jọ́ gbọọrọ, Àríkẹ́ gbúdọ̀ bá lọ o. Ó gbúdọ̀ bá lọ. Torí kó má bàa fojú sunkún Adékànmí ni. Sọ fẹ́ gbọ́, ìbá dáa táwọn méjèèjì bá lè fẹ́ra wọn.
Bàbá, ilé ìtẹ́ ní kí Ríkẹ́ ọlá ọmọ gbọ́dọ̀ mi, mo fara mọ́ eléyìí. Ewu tún ni kí àwọn méjèèjì ó fẹ́ra wọn. Bàbá, kò tẹ́ mi lọ́rùn o. Bí wọn bá fẹ́ra wọn ńkọ́, ṣebí kò sí láburú tí ó ṣe Adékànmí àti Ríkẹ́ ọlá.
Ọmọdé ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́, kì sí láburú kan tí ó ṣe wọ́n. Àmọ́ wá gbọ́, má jẹ́ kí Àríkẹ́ kúrò lákàtà Adékànmí, torí kó má bàa fojú sunkún Adékànmí ni o.
Elédùà
Elédùà ò ní jẹ́ n fojú sunkún Adékànmí.
Ẹ ní fojú sunkún ìkankan náà àwọn méjèèjì.
Àṣẹ, àṣẹ.
Elédùà ó sì bá yín wò wọ́n.
Àṣẹ, àṣẹ.
Yóò wò wọ́n, yóò wo tèmi.
Àṣẹ, àṣẹ.
Ẹ tẹ́tí ẹ gbọ́ o.
A ti gbọ́.
Ẹ gbọ́ o.
Ọ̀rọ̀ ni bàbá ti sọ yìí. Kò sí ní tá a lè ṣe o ju pé táwọn méjèèjì bá ti jọ ń gbé láàrin ara wọn ní ìsìn, ìgbà wọn ò bá ìdàgbà dáadáa, wọn ò ti máa fẹ́ràn ara wọn, ìfẹ́ wọn ò ti máa fà sí wọn lọ́kàn. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, Ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun bàbá. Ẹ bò ní ṣé wọ́n lè mọ̀ bọ̀ lọ́dọ̀ wa?
Wọ́n lè mọ̀ bọ̀. Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ wá bá wọn òbí yín, ẹ wá bá wọn òbí yín. Ẹ pẹ̀lẹ́, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Elédùà ó gbè yín.
Bó o ní?
Elédùà ó gbè yín.
Ẹ kú lé ìyá mi.
Adékànmí ọkọ mi.
Ìyá mi, ẹ gbọ́, wọ́n ní pé ibi ní Ríkẹ́ ọlá ó mọ̀ gbé.
Ọkọ mi, Wọn ò parọ́ o.
Ìyá mi.
Lóòótọ́ ni ibi ìbàyìí ní Ríkẹ́ ọlá ọmọ gbé. Yìí sì fẹ́ kẹ́ ẹ jà, mo fẹ́ kẹ́ ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Ọkọ mi, bó o bá rí i pé Ríkẹ́ ọlá ṣẹ̀ ọ́, pè mí, ń bá yín yanjú rẹ̀. Bó o bá sì rí i pé wọ́n fẹ́ lù ú ń ta, bó o bá lè dá wọn mú, wá pè mí, ń tẹ̀lé ọ lọ́bẹ̀. Ìfẹ́ kó o bá Ríkẹ́ ọlá jà o. Ìfẹ́ kẹ́yìn méjèèjì ọ jà o. Nítorí pé bó o ti ń wo Ríkẹ́ ọlá òun, aláàbò rẹ ni. Olóore wá sí ní pẹ̀lú.
Ìyá mi.
Ọkọ mi.
Olóore mi.
Bẹ́ẹ̀ ni, olóore rẹ ni. Ìsì fẹ́ kó o fojú olóore báyìí kó o fi gúngi. Só ti yọ.
Ó ti yé mi, ìyá mi.
Ọ̀dà, mọ Ọlọ́run lè mọ̀ bọ́ wá bá ọ.
N kúkú gbàgbé ìyá mi, àmọ́ kí ni ṣíṣe báyìí?
A wá nǹkan ṣe sí.
Ẹ̀yà wá nǹkan ṣe sí ni ò ìyá mi. Ṣé ẹ gbàgbé pé Oyinlọ́lá ló ṣokùnfà Ọba tí mo fẹ́ jẹ yìí kó má tún ṣokùnfà ìmọ̀jọba mi mọ́ o.
Mo ní o fọkàn rẹ balẹ̀. Ẹbí mi mo sọ fún ọ pé àwa nǹkan ṣe sí i. Ọgbọ́n ò sì ní tán láyé ká wá lọ́run. Bọ́ bá wá kọ̀ lógì àfọ̀lẹ́kọ̀ọ́ ni. Àmọ́ gbé tirẹ̀ wá.
Ẹni tí ń wáre ọwọ́ ara ẹ̀ ni ó fi wá.
Ó sì dá yín lójú pé yóò ṣeé ṣe.
Mo sọ nǹkan kan fún ọkọ mọ́ ṣe é ṣe rí. Fọkàn rẹ balẹ̀, yóò ṣe é ṣe. Wo ìwọ ni ó fọkàn ara rẹ balẹ̀ o. Kọ́ ọmọ bẹ̀rù ibi tí ò ti sẹ́rù. Lọ rèé mọ́ ṣètò bó ṣe wọ̀ pé bí. Gbogbo nǹkan bá sì yẹ kó o ṣe ń bẹ̀ kó o fi fọkàn balẹ̀ kó o fi ṣe. Òye ọjọ́ méjì òní ó ti dọba aládé.
Àṣẹ.
Ó ti rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun ìyá mi.
Kárí ọkọ Ọ̀tọ̀ pẹ́.
dúpẹ́.
Ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta.
Kárí ọkọ mi.
Ṣó yẹ ká torí igi gbòdì.
Ọmọ ọlá.
Ó má lè ṣùṣù jìnnà fún nìjẹ́.
Ẹ mọ̀ pé ṣùlẹ̀kẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́ wá dógún àbámọ̀. Àbámọ̀ àbámọ̀ ṣe.
Ẹ mọ̀ sọ fàdọ̀lẹ̀.
Ẹ kú jókòó bá mi.
Káàbọ̀ Oyinlọlá. Oyin.
Bàbá mi.
Wà ní. Ṣé ò sí? Kí ni ó ṣe ọ́? Ìwọ àtẹ̀yàn ń jà ní. Àbò ṣe kí mi gan báwọn.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ó dá ọ lójú.
Ó dá ń lójú.
Kò burú. Bó o bá pé ò sí nǹkan, mọ́ ọ lọ. Èmi mọ̀ pé iná ilé lọmọ ẹranko yàgbẹ́ yìí.
Nǹkan ṣe o.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ àná tí padà kójú tó
Ẹ mọ̀ pé èṣù lèké.
Ṣùgbọ́n ọ̀dàlẹ̀ ò mọ̀.
Ẹ mọ̀ sọ fàdọ̀lẹ̀.
Pé àìdálẹ̀ kádàlẹ̀.
Ẹ mọ̀ pé èṣù lèké o.
Ó padà sùn sókè.
Ẹ mọ̀ sọ fàdọ̀lẹ̀.
Bàbá mi, mo ní bí yín ni.
Pé kí?
Béèyàn bá ṣèyàn lóore, tó ní tọ̀hún wá fi ìkà san fún ni. Ṣé béèyàn bá dá ní tọ̀hún lóró, ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Pínrín, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ẹni tá a ṣe lóore tí ò lè dúpẹ́ tó tún wá fibi sán. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó fẹ́ gbóúnjẹ lẹ́nu ẹni. Ẹni tó bá sì fẹ́ gbóúnjẹ lẹ́nu ẹni, ọ̀nà ẹ̀mí ló ń wá.
Bẹ́ẹ̀ni.
Bá a bá parú onítọ̀hún dípò kò léèwọ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Ṣé ara ẹni tó fẹ́ dá olóró ni àbí tán dá olóró?
Níbo? Kò sí ohun tí jọrú rẹ̀. Kò jọ́. Ẹ̀yin bàbá mi ó tún kù kan.
Ẹ̀yin
káwárẹ́ ni tó ń robi sẹ́mi Oyinlọ́lá ọmọ bàbá mi, ọmọ Akúaró. Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ sónítọ̀hún?
Tán robi sọmọ Akúaró. Èmi ọmọ Akúaró ajíkore arìnkore. Èmi tí mo bérin jà tí mo ṣẹ́gun erin. Mo bẹ́ fọ̀jà mo dá a mọ́lẹ̀. Ó gbóríkì wa ni. Àwa ni bàbá wa òṣògùn kàmọ́ àmọ́ kù díẹ̀ lápò wọn. Ajá tó fẹ́ palí ìdí ẹnu ẹ̀ ó ṣẹ̀jẹ̀ o. Bàbá rẹ̀ ni tó dánrú rẹ̀ wò. Ajẹ́pọ̀ onítọ̀hún gúnyán láyé ó fẹ́ lọ gbọbẹ̀ lọ́rùn ni.
Ẹ ṣeun, kò jù báun lọ.
Kò jù báun lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi. Ṣàárẹ̀ ni tó fi ibi sú ọ?
Rárá o.
Ààrẹ ni tó dá olóró?
Níbo?
Àbí wọ́n ti bójú rẹ̀ jẹ́ ń gbòòrò?
Kò jọ, kò jọ.
Ọmọ mi.
Bàbá mi.
Dákun gbé mi débẹ̀ o.
N lè tàn yín.
Mo fẹ́ kọ́ ọjà mi tán o.
Kò jọ.
Kò tiẹ̀ gbọ́dọ̀ jọ́. Àbá lásán ni wọ́n ń dá. Nítorí pé àbá ni kọ́ńdá ikán ò gbọ́dọ̀ jòkúta. Èèwọ̀ òrìṣà, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọn ò gbọ́dọ̀ dán wò. Ọmọ Kúaró, ọmọ alára, ọmọ ajérò, ọmọ Ọ̀ràngún léèlà, ọmọ Ògúnge fọwọ́ múgi, òfò ọmọ fọ́kọ tòun tìyá mọ̀ pó lábẹ́ túlítúlí.
Bàbá mi. Bàbá mi.
Mo bá fàájì rẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá mi. Ẹ ṣeun, mò ń bọ̀. Mo fẹ́ dé òkè ọjà.
Kò burú. Rìn síbi tó bá wù ọ́.
Bàbá jọ ń gbé àríyá kì í ṣe.
Mọ̀ pé èṣù lékè, ẹ mọ̀ pé fàlọ́lẹ̀.
Torí májẹ̀mú ìfẹ́ o, Ó léwu, ó lágbára.
Adékànbí o, Adékànbí o, Adékànbí o, eléyìí ni àṣekágbá gbogbo ètùtù tá a ti ń ṣe bọ̀. Adékànbí, ọba tẹ́ jẹ lónìí ẹ jẹ lájẹgbó.
Àṣẹ.
Ọba tẹ́ jẹ lónìí ẹ jẹ lájẹtọ́.
Àṣẹ.
Wọ́n ní dágán báyìí tọkọ ẹ̀dà girigiri ní tọwọ́, àtàrí ẹ̀ ságara mẹ́ta ń tọ̀pẹ́, ọkọ̀ agbó agbó jẹ́jẹ́, àdá agbó agbó jẹ̀jẹ́. Nínú gbogbo igi tí ń bẹ lóko, ọ̀pẹ nìkan ní pẹ́jù láyé o. Àgbóhehùn tọ́nà àgbórákọ̀ ti gbìn. Kábíyèsí, ogbó atọ́, ogbó ẹ̀dán, ogbó àlàwòrì, ogbó àkókò nìkó, ẹ ti méwé àpẹ́sàwò ẹ̀kàsà ìpẹ́ láyé bẹ́ẹ̀rẹ́bẹ́, ẹ ti méwé àpẹ́sàwò ẹ̀kàsà ìpẹ́ láyé o. Bọ́mọdé bá ń bọ́sẹ̀ yìí sẹ́ni, bàgbàlagbà bá ń bọ́sẹ̀ yìí sẹ́ni, kọ́sẹ̀ kọ́sẹ̀ bá ń tì lákọ̀sẹ̀ kọ́sẹ̀ lágé.
Kó ṣe lóko.
Àṣẹ.
Ọ̀rọ̀ ráńbẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀yin à ń wòran tèmi.
Ẹ dúró ná, ṣé bí Adékànmí ó ṣèjọba tí ò ní fọ́jọ́ lórí inú?
Èmi mò ti gbàyàn mọ́ mi. Èmi ti fi gbogbo ilé fi lédùá. Mi bí àdúrà ni ó bá ń ṣe, Ọlọ́run pèsè àfẹ́sọ́nà tèmi.
Àṣẹ. Ọkùnrin ò mà lọ́rùn o. Tẹ́mi ti wò pé bó bá fi jẹ olórí láàfin kí n mọ múra lẹ̀ láti jẹ̀yà lọ́jà àlùwà lókun. Adékànmí sì mú gbogbo ìrètí mi, ó sì sọ ọ́ dòfo.
Ọmọládùn, ilé san mímọ́ dùn joyè lọ.
Ẹ dúró, ojú wo wá ni Àlàmú oníkòkò máa fi wù ọ báyìí? Ká sì ti mọ̀ ká má nù lọ́rọ̀ lọ́jọ́ sí o, ṣé bó bá rí nǹkan fi délé báyìí?
Kí n fi ta ni délé? Elédùn ò ní jẹ́ ìyún Àlàmú òǹkòkò, Elédùn ò ní jẹ́, kí ni wọ́n ò fi ṣe? Wo dákun mọ́ sọ̀rọ̀ dé gbogbo ọ̀dọ̀ yín o. Kàkà kí n wá rírú Àlàmú kí n fi sọkọ, ń wà lé bàbá mi mọ̀ jẹun sí Ọlọ́run. Ọ̀rẹ́, èmi fẹ́ mọ́ ọ relé, ó láwọn sẹ́kàn tí bàbá mi ní bá wọn ṣe kan tó tún kò dé, jẹ́ ń tètè mọ́ ọ lọ.
Èmi náà ṣe nǹkan kan, a lè jọ mọ́ ọ lọ.
Ǹjẹ́ àjọ mọ́ ọ lọ lé, wọ́n á fi Àlàmú wá jẹ́yàn.
Ẹ wojú ayé o, ẹ wò wá aráyé o. Ìgbẹ̀yìn lójú o, ẹ bá má ṣe. Ìgbẹ̀yìn lójú o, ẹ bá má ṣe. Ìgbẹ̀yìn lójú fẹ́ ní ṣèkà. Ìgbẹ̀yìn lójú o, ẹ bá má ṣe. Ó pẹ́ ó yá àbọ̀ adé, àbọ̀ àfàbọ̀ kò ní ṣe ibi. Bójú òkú tìrọ̀ ti ń sáré. Ọjọ́ kan péré ló ti tán bá, torí tó kú bá jẹ lọ.
Ẹ gbà mí o, bá mi, bá mi, bá mi, bá mi, ẹ kí ló ṣe yín? Bá mi, bá mi, bá mi, bá mi, kí ló ṣe yín? Kí ló ṣe yín? Bá mi, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣe ń bọ̀lẹ̀ tí ń bọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹni amúregbódù lọ tẹ̀lé Ifá ti kú sílé Ifá. Orúkọ tá a fojú rí náà ti kú.
Bá mi, kí lẹ̀ ń sọ yẹn? Bá mi sọ̀rọ̀, kí lẹ̀ ń wí?
Ẹni òkú tí ó pìtàn náà la ọwọ́ ayé ti tẹ̀ ẹ́.
Ìdókì o, ìyá àlù ti bàyà ìdókì, ọmọ kúaró, ikú pa babaláwo bí ẹni tí ò gbọ́ fá, ikú kò ní ṣègùn bí ẹni tí ò légbò, ọmọ kúaró, ológun ó ti kú, ta ló wà ní ìṣòro ìjókòó ìjókòó ìyá àlù ti fàyà ìjókòó.
Ilé rẹ̀ kó má gbà mí lásìkò, kí ló fẹ́?
Baba say wetin you want.
Na so one man o, because he get money, he just come boom. He stay by my side. He begin dey say, say, say.
Ó ní arákùnrin kan ni ó wá gba ìsọ̀ sí ẹ̀gbẹ́ òun. Ó ní ẹni yẹn wá di pé ó di òun lọ́wọ́ mú, òun ò rí tòun ṣe mọ́.
Kí ló fẹ́ àṣẹ fún?
In one sentence, wetin you wan make him do for you?
Ah, thank you, my sister.
Ó dúpẹ́ lọ́wọ́ mi lẹ́ẹ̀kan sí i.
I just want me just dey waka dey go far away. Me no come back.
Ó ní ká fi ṣe àlọ́ lámilámi là ń rí ẹnìkan ìrábọ̀ rẹ̀ kó rìn lọ.
Yọ̀nà lówó.
Baba say you go spend money o.
How much? Money no be my problem.
Pé èló gangan ni?
Owó ń pọ̀, yóò san ẹgbẹ̀rún náírà.
Baba say you go spend 1 million naira.
Ah!
Àṣejù tí ń la tẹ̀ fọkúná.
Ẹ̀rí ìfẹ́ ayé mi rè o, adùn ayé mi o, àfẹ́sọ́nà mi láti gbèrí òkun tó fi dé gbèrí ọ̀sà. Ìwọ nìkan, ìwọ ni mọ́mọ́ o. Ẹ̀rí ìfẹ́ ayé mi rè o, adùn ayé mi o, àfẹ́sọ́nà mi láti gbèrí òkun tó fi dé gbèrí ọ̀sà. Ìwọ nìkan, ìwọ ni mọ́mọ́ o. Bójúmọ́ ṣe ń mọ́ ló mọ́ mi pẹ̀lú ìfẹ́ o, ní ìrì ìfẹ́ tó ga jù ló ń ṣẹ̀ sọ́kàn mi. Ìfẹ́ tí ò lẹ́jà ń bá kan tí ò rújú, aláìlábàá ìfẹ́ o, nífẹ̀ẹ́ mi sí ẹ. Kò sẹ́ni tó lè gbà kàtà mi kúrò lọ́wọ́ akitì, kò sẹ́yìn tó lè yà mí kó yà karahun. Má ṣe dà mí o, n ò ní dà fẹ́ mi, torí ìwọ nìkan.